Lẹ́yìn tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí tó jókòó nílùú Ìbàdàn tí ó gbé ìdájọ́ kalẹ̀ lórí ìtẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tó di fàǹfà tí ọmọọba kan Muhammadu Kabir tó gbé lọ sílé ẹjọ́, wọ́n sì da ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ gíga èyí tí ó kọ́kọ́ ti dájọ́ pé kí ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Láòyè, kó kúrò lórí ìtẹ́ kó sì yẹ pera rẹ̀ ní ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, tí ìjọba ìpínlẹ̀ fi pe ẹjọ́ kòtẹ́milọ́rùn láti tako ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ gíga yẹn. Ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ tó lọ, ó ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ni wọ́n gbé ìgbẹ́jọ́ kalẹ̀ tí wọ́n sì fagilé ìdájọ́ ilé-ẹjọ́ gíga. Ṣùgbọ́n lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, ó ní kábíyèsí ọba Ghandi Afọlábí Láòyè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ó ní wọ́n bá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó dá wọn láre. Iná lẹ́ ń wò yẹn tí bàbá fi jó, tí wọ́n fi jó bẹ́ẹ̀ láàfin, torí pé ó tọpẹ́, ó dojú ti ẹlẹ́gàn, ó dojú tọ̀tá lórí ayé àwọn. Ṣùgbọ́n ọmọọba Kabir Muhammadu òun náà mọ̀ ti tẹ̀síwájú. Ó ní ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yẹn wípé kò tẹ́ ń lọ́rùn, òun ò faramọ́, pé àwọn agbẹjọ́rò òun wọ́n dẹ̀ sì ṣetán láti fáìlì ẹjọ́ lọ sí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court, wípé Supreme Court ni ó bá wọn dá. Àwọn sì nígbàgbọ́ pé ilé-ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme Court, yóò gbé ẹ̀tọ́ àwọn fáwọn, ìyẹn ọmọọba Kabir Muhammadu Ọláoyè. Ẹ gbọ́, ìgbà wo wá ní ìjókòó ìgbẹ́jọ́ ni yóò wáyé? Ọjọ́ wo, oṣù wo, ọdún wo? Wọn ò tí ì mọ́jọ́ o, wọn ò tí ì mọ́ṣù, wọn ò sì tí ì mú ọdún. Ṣé inú oṣù yìí ni, ṣé inú ọdún yìí ni ìjókòó ìgbẹ́jọ́ yẹn ní ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀ Nàìjíríà ni yóò wáyé? Àwọn ò tí ì lè sọ. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ, bó bá ṣe ń tẹ̀síwájú, ohun tá a bá gbọ́, ohun tá a bá rí tó bá jẹ́ tuntun, a mọ̀ wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ, torí pé a jọ bẹ̀rẹ̀ ni, a sì jọ gbọ́dọ̀ mọ ibi tí yóò parí sí ni. Sísí fíìmù ni, a jọ wo bẹ̀rẹ̀ ni, so a gbọ́dọ̀ jọ wo last scene. Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí. Bí kábíyèsí bí wọ́n ṣe fẹsẹ̀ rajó tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run pẹnu ẹlẹ́gàn mọ́, ọpẹnu ọ̀tá mọ́ lórí ayé àwọn, àti bí ọmọọba Muhammadu Kabir Ọláoyè bó náà ṣe sọ wípé kí kábíyèsí ọmọ tí mọ̀ jó, kọ́mọ tí mọ̀ dunnú o, torí pé òun ò fara mọ́ ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn yẹn, bóun ó sì gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bí ẹ ṣe ń gbọ́ wa.